إبراهيم إلا من سفه نفسه ولقد اصطفيناه في الدنيا وإنه في الآخرة لمن الصالحين. الذين قال لهم الناس، الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. الله أكبر. كل الخلق قد جاروا وأهل الهدى والكل قد دار. الله أكبر.
Master, master.
تعالى الله يفعل ما يختار من قدره والله مختار. الله أكبر.
Yìí tí wáyé bá.
رب لا شريك له.
Yìí tí wáyé bá gùn ní kẹ́.
يصرف الأمر تسريفا ويختار يا مالك الملك يا من لا وزير له. الملك ملكك والأغيار أغيار. الله أكبر. أن تستعد له لعدته أو تركه له سببا. إذا صفاك لأمر أنبتتك له يد العناية حتى يد العناية حتى الله أكبر. الله يفعل ما يختار من قدره والله مختار. الله أكبر. رب لا شريك له يصرف الأمر تسريفا ويختار. يا مالك الملك يا من لا وزير له. الملك ملكك والأغيار أغيار. الله أكبر. رب لا شريك له يصرف الأمر تسريفا ويختار. يا مالك الملك يا من لا وزير له. الملك ملكك والأخيار أخيار. الله أكرم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Mo gbàyọ̀ǹda lọ́dọ̀ bàbá wa àgbà, bàbá wa Ọlọ́run kọ́. Kí wọ́n á dákun torí Ọlọ́run. Kí wọ́n á gbà fún mi báyìí láàrin ìṣẹ́jú mélòó kan. Torí pé ní àtijọ́ Àlàmísì ni mo ti wà lọ́rin fún mọ́lúdì Mọ́lánà Sheikh Ahmad Rufai Ìdásàláàtì.
رضي الله تعالى عنه.
Mo ṣẹ̀ṣẹ̀ dé ní ìrọ̀lẹ́ yìí nípa pípàtàkì ìwà pàdé àwọn bàbá wa ọlọ́gbọ́.
أدام الله حياته وذكره.
Mo fẹ́ ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan kí n tó ṣe wá sí. Ọ̀rọ̀ náà ni àwọn ọ̀rọ̀ kan tí ń jà káàkiri gbogbo ayé lọ́wọ́ báyìí lérí mi. Ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ ẹbí ni, ọ̀rọ̀ lólé ni. Àmọ́ nígbà wọn ti wá gbé sí social media, ó dà kí mi lò kí ara mi. Àmọ́ kí n tó kí ara mi, nígbà tí ayé dàbá yìí fà nábì
صلى الله عليه وسلم.
tí ó mọ ibi tí ó kẹsẹ̀ bọ̀ má.
صلى الله عليه وسلم.
Tí àwọn ọ̀rẹ́ di ọ̀tá lógìkì. Tí ọmọ ìyá àtọmọ bàbá tá a fọkàn sí pé bàbá wẹ̀yìn wọn láàrin lẹ́yìn ẹni tó wá lẹni tó pílánì tó fi gbogbo ẹni bolẹ̀. Lànà wa kọ̀rọ̀ pé Allahumma inni a'udhu bika min khalili makirin.
اللهم إني أعوذ بك من غليل ماكرين.
Ànábì ni mo tọrọ lọ́dọ̀ Ọlọ́run.
إني أعوذ بك من خليل ماكرين.
Ọlọ́run là mí lọ́dọ̀ ọ̀rẹ́ kan, ààyò mi kan, ọmọ bàbá mi kan, ẹbí mi kan, ọ̀rẹ́ mi kan.
من عين ماكرين.
Tí ń dá ìṣe àti gbé mi ṣubú.
عيناه تريان.
Ojú rẹ̀ méjèèjì níbi mọ́nítọ̀ gbèsè ayé mi. Ó ní mo ti wọ social media yìí nísìnyí. Nígbà mo wọ̀ ní sọ́ọ́bà, àwọn bíi 1 million ló ti wọ́. Ọlọ́run mo yẹn tó tún ti wọ́ báyìí ní ti sọ̀rọ̀ yìí.
وقلبه يرعاني.
Yéé sì fi ọkàn rẹ̀ ebi mọ́nítọ̀ ìrìn ayé mi.
إن رأى حسنة دفنها.
Tó bá rí èmi Ibrahim Àgbòdòsù tí bá ṣe dáadáa kan, tí gbogbo ayé sọ bá Àgbòdòsù ló ṣe dáadáa yìí, yóò máa dọwọ́ gbogbo ìlẹ́ka ayé rí tóun ló ṣe.
وإن يرى سيئة أشاء.
Èèyàn wá ní màá rí èèyàn ní rí kéré mọ́ mi. Àbá yìí wọ́n bọ̀ wọ́n bọ̀ wọ́n bọ̀ yìí. Wọ́n ìgbòkó ṣe sáàbì. Àmọ́ wá rí mistake kan tí mo ṣe.
أشاء.
Òun yóò máa rẹ̀ ní sẹ́ǹdì ẹ̀sẹ̀ gbogbo pílásífàmù yìí sàláàtì.
اللهم
Ọlọ́run
أهلك ما في هلاكه راحة للمسلمين.
Wá ṣàwùsù Mo wá kí ásábà yá lòdì náà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هذا بيان للناس.
Ọ̀tọ̀ léwu, ọ̀tọ̀ làlàyé, ọ̀tọ̀ làyè lójútì.
هذا بيان للناس.
Ó lò ní pé wàkílù ti lọ, àmọ́ sẹ́ńkì sì kìí bẹ́ẹ̀ jòkó.
هذا بيان للناس.
Àlíbàbà ti bẹ́ẹ̀ jòkó.
هذا بيان للناس.
Àlàyé ọ̀rọ̀ ní wọn lẹ́nu gbọdọ̀ fún.
وهدى وموعظة للمتقين. ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. فمن حاجك فيه من بعد ما جاءك من العلم فقل تعالوا ندعو أبناءنا وأبناءكم ونساءنا ونساءكم وأنفسنا وأنفسكم ثم نبتهل فتجعل لعنة الله على الكاذبين.
Àwọn ọ̀rọ̀ tí mo bá sọ lálẹ́ yìí, ibi dandan Ọlọ́run kó máa kó òkú ọ. Mo lọ mọ́lúdì sọ́ba.
Àwọn bàbá wa lọ mọ́ níbi sọ́bà.
Èyí tó bá máa rọ́ màá já sí díẹ̀ díẹ̀. Mo wá débẹ̀. Ìwọ́n ń kí àlífà mú ìdí àlífà Lagos State. Wọ́n ní ẹni Ọlọ́run gbé dìde ọ̀nà bá wa bá sì ní mo ti gbọ́rin náà. Báwọn ẹ̀yẹ̀dá rẹ̀. Ẹ̀dá kan pé kó ṣubú yóò sojú Olúwa o bí ó ti ṣe wàásù fún wọn yóò sojú Olúwa.
Ẹ̀yin Ọlọ́run gbé dìde láti ṣàtìyà. Ẹ̀dá kan pé kó ṣubú yóò ṣojú Olúwa o. Bí ó ti ṣe wá ṣubú yóò ṣojú Olúwa.
Lọ́wọ́ bá wà sí lọ́dún tó wà ní múlù. Wọ́n ní àlífà mú ìdí ẹni ọba ní oṣù tó tọ̀ ó ṣubú yóò sì parẹ́ tìrantìran.
Ẹni bá ní ṣubú yóò ṣubú yóò sì parẹ́ tìrẹ̀tìrẹ̀.
Wọ́n á wí ọ̀rọ̀ yẹn. Ìgbà tí ó di ọjọ́ kejì, ọ̀kan náà àwọn àbúrò mi àti gbogbo wáàsí mi tí mo ṣe kò rí bẹ́ẹ̀. Ọwọ́ akọ́ ti àwọn ọ̀rọ̀ kan bẹ́ẹ̀. Ọwọ́ asẹ́ǹdẹ̀ sí mi sí platform lè sàláàtì. Ìtẹ̀ máa wo tí gbogbo fún wí. Ó ń ṣépè lé gbogbo sàláàtì pé kó parẹ́ tìrantìran. Ọ̀rọ̀ ń wá di wàhálà lórí. Ó di ariwo. Èyí ò ní wọ́n rán lọ́wọ́ gẹ́rẹ́ ni wọ́n bá rí ojú ìlọ Kánò. Àbákò bá tún dé. Lọ́ba di pé èyí tó ń lọ Kánò o ńlọ́dọ̀ àwọn ọ̀tá wa. Allahu Akbar.
Allahu Akbar.
Kọ́dà nígbà mú ìdílé lọ́ra tíkẹ́ẹ̀tì àdínlẹ̀ lọ Kánò fún ìjòkó ni mo jòkó pẹ̀lú àwọn ẹni Ọlọ́run àti gbogbo orú àwọn àgbàlagbà tó ti lo ọ̀dọ̀ bàbá wa Kùdùsì àlífà àtàná ní Lagos State. Báyìí bá mú ìdílé bá ní kọ́bọ̀ níbi tíkẹ́ẹ̀tì mi tí mo fi lọ Kánò tí mo fi dé gbogbo tí ń ṣe láyé kọ́lọ́ mọ́ gbà fún mi. Náírà kan kọ́dà àwọn ọmọdé tíkẹ́ẹ̀tì mi ṣe dé. Ẹni tó lọ́wọ́ wọ́n ra fún mi tẹ́lẹ̀ London ni kò sí rámá ẹlòmíì sì rà láti Amẹ́ríkà.
Insha Allah.
Wàhálà wa dé. Ìlú Kánò sẹ́yìn tẹ̀sẹ̀ ń lọ Kánò ni. Bí mo ti kéré mà yìí, Mo tẹ̀lé bàbá Ọlọ́run gbọ̀dẹ̀ tàbí Kánò.
رضي الله تعالى.
Léèrè la wọ̀. Àti bàbá wa Nẹ́dímù Díìnì.
رضي الله
Àti bàbá wa Dùndúlọ́fà.
رضي الله
Àti bàbá sáàfà wa tala ọmọ jáde bàbá Sẹ́kísì kìíní.
رضي الله تعالى.
Bàbá Kudus wọ̀lá Sàbùyẹ̀kín. Léèrè ni mo wọ̀, àìwá mọ iye ìgbà mo bá wà lásùn bàbá lọ pẹ̀lú mọ́tò.
الله تعالى.
Bẹ́ẹ̀ wá ní pẹ̀lú wọ̀lá sáré lòsùn àdìfà àtàná.
رضي الله تعالى.
Kátó wá ní bàbá mi wọ̀lá ní nàkíbọ̀ làṣírà.
رضي الله تعالى عنه.
Ó lọ Kánò ó, ó lọ Kánò ó. Wọ́n á kọ́ sísàlẹ̀ ibi tí wọ́n rí ibi tí ń lọ Kánò, wọ́n lè mi lọ lókà. Àwọn kan lọ international, wọ́n kọ́ síbẹ̀. Àwọn tó lọ Baghdad, àwọn ni wọ́n lọ international, gbogbo àwọn tá a lọ Kánò lókà la lọ. Wọ́n kọ́ sísàlẹ̀ ọ̀dọ̀ mi bẹ́ẹ̀. Ìlú kankan ẹnì kó o sì gbọ́ mi lẹ́nu mi pé mo kú àlífà Sàláàtì àti gbogbo àwọn tó lọ sí Baghdad. Wọ́n tó o bá gbọ́ lẹ́nu mi pé mo bú wọn pé kí wọ́n wà lọ Baghdad, tó o bá sọ síta fálà lẹ́kùn láyé àlékà.
الله.
Wàhálà wọn làwọn arán. Ó tún wá darí Kánò. Mo wá rí i pé bàbá wa gẹ́gẹ́ wá fọ̀rọ̀ ránṣẹ́ sí mi. Wọ́n jù sínú atẹ́gùn pé gbọ́dọ̀ fún ẹbí lẹ́jàre ṣé bàbá rẹ̀ lè jẹ́ sọ́ba ní kó bàbá lè jẹ́ sọ́ba. Làwọn sọ fún mi, wọ́n ní sí bàbá Sàlàtì náà ló wí sí mi. Òní ni mo tó wá bì sọ́ba. Nígbà tó pẹ́ níbi tá a ti lọ lè jẹ bí náà.
الله أكبر.
Àní bàbá náà bàbá òun bá rí mi ló wá dì mọ́ mi, wọ́n bá yà wá fọ́tò. Wọ́n bá rí fọ́tò, wọ́n bá tó lè Sàlàtì. Kí ló ń bá ya fọ́tò sí? Kì í sara wa mọ́ o.
الله.
Ọ̀rọ̀ yẹn ni mo wá gbọ́ ló wá dùn mí. Mo wá rí i pé ẹni tí mo rò pé mo lóyà sí yẹ́nyẹ́, òun ni ìyá wa tó jẹ́ ìyàwó bàbá wa Sàlátì. Torí pé ìyá mi wọ́n ṣe ìyá àfa wa, ìyá bàbá wa, ìyá wa ni. Àmọ́ bí mo ti kéré mọ̀ yìí, olóore ni olóore wọn ni mo jẹ́ o. Torí pé tí wọ́n sẹ́kùn nu léwu nígbà tó ogun dé hàn, wọn ò lè yọ mí kó mẹ́. Mo wá ṣe wáyà sí ìyá wa náà pé á kí bàbá Sàlátì máa sọ ọ̀rọ̀ báyìí ránṣẹ́ sí mi, nítorí pé mo bá àní bàbá náà bàbá ya fọ́tò, ẹ bá ń sọ fún wọn o, ìfẹ́ yájú sí wọn o, ìfẹ́ yájú sí wọn o, ìfẹ́ yájú sí wọn o, ìfẹ́ jẹ́jú wọn o. Mo wá wí bẹ́ẹ̀. Mo wá dé lọrin, mo wá rí pé wọ́n fi ọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu. Wọ́n wá sẹ́ǹdì ọ̀rọ̀ wọn sẹ́ni gbogbo síláfọ̀mù ní Sàlátì. Ìdáwà gbọ́dọ̀ fún ní bú àlífà. Mo ní bú àlífà pé kí ni? Ṣé mo fún wa lábojú ni àbí mo fún wa lábẹ́sẹ̀? Níjọ́ táwọn àbúrò tí ò pè mí, tí wọ́n dúró lẹ́kọ̀ọ́ ní ìgboro Èkó, tí ń sọ fún bàbá Sàlátì pé ìwà jogún ẹ̀wù náà mọ̀ yọ láyè. Òyànú lẹ̀ lójú gbogbo ayé ní wí. Ta ló ń tọ̀wọ́ tó dá Alákẹ́? Ike dákẹ́. Èyí tó wá mú akẹ́kẹ́ tí ń gbọ̀rọ̀ bí náà ṣe ní pílátífọ̀mù nísìn. Ìjọba wọn náà ń wá nípa Sàlátì, ta ló sọ pé bẹ́ẹ̀ kọ́? Àbáyọ̀ fi sùn náà sábà yà lóde lẹ́sìn ló tẹ̀lé kalẹ̀.
هذا بيان للناس وهدى وموعظة للمؤمنين، وهدى وموعظة للمؤمنين.
Gbogbo àwọn tó wá sèpèlè mi nulẹ̀, mo fẹ́ bí ní ìbéèrè mẹ́ta. Ìbéèrè àkọ́kọ́ ní lọ tí àgbákò ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ya Fuad, níbo lẹ́yìn wà níjọ́ náà lọ́wọ́?
وهدى وموعظة للمتقين.
Farabalẹ̀ farabalẹ̀. Má lọ farabalẹ̀ farabalẹ̀, má ìdáná máa ń lẹ́nu. Ó rí pé ìwà gádà jáde. Mo dé pé yàrá pẹ̀lú bàlújẹ́ ni. Níjọ́ tí ọ̀rọ̀ ya Fuad ṣẹlẹ̀ tó gbóná sílé dàrú, tí gbogbo ẹ̀ gbóná. Ṣé báwọn tẹ́ ẹ̀jọ́ ń jòkó tẹ́ ń sẹ́pẹ̀lẹ́ mi? Kí lẹ rí sẹ́lẹ̀? Sẹ́lẹ̀ mi mo yẹ gbọ́ ọ̀rọ̀ náà. Tí ìmáàmù sáàsì fi wá lọ́rin àti ọmọ ìyá mi ajábẹ̀lá Ọlọ́run tó ń sára. Tọ́jú wá sẹ́kọ̀ọ́. Kí ló dé tó tẹ́ ìdúró sórí pátọ́ọ̀mù pé gbọdọ̀ fún ló sọ̀rọ̀ èyí fún wa?
Lẹ́bí bàbá wa ní bàbá láti fi balẹ̀ lé lónìí. Èyí ò dá kọ̀kọ́. Ẹlẹ́ẹ̀kejì, Allahu mukaddaru wa nasu musabba. Ọlọ́run ti kára àlápò ló tẹ̀yẹ̀ lọ́wọ́, àmì yẹn ní ma ṣe sábà díẹ̀. Ìjọ àwọn gba mọ́tò fún bàbá Sàlá àti lọ́dọ̀ ẹ̀yìn mi. Kí ló dé tẹ̀ sọ fún wa ní pátọ̀ pé ẹ dúpẹ́ fún gbọdọ̀ fún? Mọ́tò ti ń bẹ lẹ́sìn ní bàbá Sàlá ti wá ìtìṣẹ́ lẹ̀ yìí gbọdọ̀ fún ló pa fún yín. Ìwọ́n tó wá ń ju ọ̀rọ̀ mi sínú pátọ́ọ̀mù náà, ṣé ni mo gba mọ́tò fún wọn náà lọ́dọ̀ ẹ̀yìn mi náà? Á sábà yá lórí.
هذا بيان للناس وهدى وموعظة للمتقين.
Mo bá kí èyí ó pẹ̀yẹ̀ lé lọ́dọ̀ bàbá mi. Bàbá tó bí mi bí wọ́n ti dàgbà tó wọ́n bá tún fẹ́ bá mi sọ̀rọ̀ ìmà wọ́n tún fẹ́ máa kúnlẹ̀ ìmà èyí ò mọ gbogbo ẹ̀. Ẹ wá ń sọ pé èmi kúnlẹ̀ fún bàbá wọn náà gbọ́. Sẹ́mi ò mọ̀ pé mo rí ibi sàláàtì mi. Ẹ wá sí mi mo ti kí wọ́n yàtọ̀ tí mo kúnlẹ̀. Ẹ wá ń gbé káàkiri. Èmi kúnlẹ̀ fún bàbá wọn náà kò sí èmi wọ́n pé mo rí ibi Ọlọ́run gbọ́ jẹ́ sàláàtì. Ìwọ náà tẹ̀sẹ̀ sọ yóò fẹ́ mi. Àmọ́ tí òjò jọ mí lójú ni pé nígbà mo kúnlẹ̀ fáyíwá sàláàtì kò ní yìí náà nínú yìí náà ló pè mí lẹ́bí wọ̀ lára àti lò. Kí ló ẹ mo ti ṣe pé ibẹ̀ kí ló fún àti ẹ ti kúnlẹ̀ fún àti ìdílé bí àti lò. Tẹ́tẹ́ bẹ́ẹ̀ kọ́ fara lẹ́kùn láyé àlékà.
هذا بيان للناس وهدى وموعظة للمتقين.
Mo wá fẹ́ darí sọ́dọ̀ bàbá Sàláàtì gẹ́gẹ́. Àyè tí bàbá Sàláàtì wà ó tó jòkó kò gba nǹkan méjì. Àyè tí wọ́n jòkó yẹn kò gba nǹkan méjì. Àkọ́kọ́ mẹ́rin ká àyè tí wọ́n jòkó yẹn kò gba yọ. Màtáwà fáńdó gbà lọ. Bí ẹ bá ń kúrọ́ lẹ̀ yóò yí lọ́wọ́.
Màkàmá àfáà.
Kò ní rí ìláfà yẹn lò. Àyè màkàmà tẹ́ jòkó kò gba àbòsí. Bí ẹ bá sàbòsí lórí màkàmà fáńdá kò ní rí ìjọba rẹ̀ sí.
هذا بيان للناس وهدى وموعظة للمتقين.
Wọ́n fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ mẹ́rin péré náà mo fẹ́ sọ lérí ẹ̀. Nábà yìí o, torí gbogbo bí ẹ̀bà mi ó kọjá tí wọ́n ṣètò lé mi nílọrin àgbègbè àwọn tó wà mọ̀lúdà fàǹdà. Àbí táwọn bá gbà fáfáǹdà lọ lọ́wọ́ ní dá sí. Àbí kí n bá sàbòsí nìkan ni yóò rí bẹ́ẹ̀. Èmi pẹ̀lú ọmọ ìyá mi, Nàkíb, àwàdím táàfà fi kú. Lérí ọ̀rọ̀ Khalifa yìí ni wàhálà ti dé láàrin mi pẹ̀lú ẹ̀. Òun bá Násírù lọ, èmi bá ní bàbá láti lọ. Ọdún náà ní ọdún kejìlá ni, àbí ẹ̀fọ́ àbámúdá. Ọdún náà tó jáde tó wọ́dọ̀ mi lọ́fíìsì ọdún kejìlá náà lè fi lọ́dọ̀ mi pẹ̀lú. Lọ́sọ̀ tó sì bí mi lọ́dọ̀ ni pé ta làlífà tọ́ sí. Ó ní ìwọ́n náà lọ sọ pé àwọn sẹ́ríkì bí dábàá láti ló kan. Ó ní sọ máa kéwù ni. Mo ní sẹ́yìn òní ló yẹ kó tó ń kó kò máa kéwù. Bàbá kò yẹ ṣe wá tó mo fi rí ọ. Àmọ́ ńgbà tó padà yá bí yẹn bá ń dà lọ, ọ gbọ́dọ̀ tẹ̀ sílò. Mo wá rí i pé tí n bá wà pẹ̀lú wọn, mo ti sẹ́pẹ̀ fáwọn òní tó ṣe nísìn. Kò sí èpè tí òní bẹ̀rẹ̀ sí ibùsẹ̀ lójú mi.
هذا
Wọ́n gbèsè ní èpè tó lágbára gẹ́ni wọ́n máa sẹ́ni. Tóun náà bá tún dọ́dọ̀ wọn, wọ́n tún máa sẹ́pẹ̀ lémi náà. Tó bá yẹ kó bẹ́ẹ̀ kọ́ fara lẹ́kọ̀ọ́ láyé alàlùkàsímì kíkẹ́ ẹ̀ ń sẹ́pẹ̀ lé lójú mi báyìí pé báyìí ló rí fún.
هذا
Farabalẹ̀ à. Ẹ wá ń tì wá síra wa ní tẹ̀gbọ́n-tàbúrò. Àwọn ajájà wọn bí ọdún 12 sọdún 11. Èyí ò já kọ̀kọ́. Ẹlẹ́ẹ̀kejì tí bá fẹ́ bẹ̀rẹ̀ wá sí.
Ayé ló mọ̀. Tí bá ṣàdúrà fún ṣé Sàlàtì náà, ń ṣàdúrà fún ṣé Kamel, ń ṣàdúrà fún ṣé Adam, ìwà ní àti bàbá mi bọ̀ lálẹ́ rẹ̀ kí mo àṣírà. Mo wá kí yín láǹfà dání. Ẹ̀yin lẹ sọ fún mi pé kí ni ń dàpọ̀ bàbá rẹ̀ sí. Lọ́lẹ̀ yóò kọ́ rẹ̀ bàbá rẹ̀ kó nínú tó máa dàpọ̀. Tó bá débẹ̀ kó bá lànà tó láyà láì ká sí i. Lóye yọ lẹ̀ kí ìlà síláfíà àti kò rárá sí òkú àti kó nínú àwọn tí wọ́n sábà bò. Ó lè sọ fún pé ó kéwọ́n lọ́dọ̀ bàbá rẹ̀. Ẹ̀fẹ́ tèmi gbà yìí. Ẹ wá lọ lè gbọ́dọ̀ ní sẹ́ni pílátífọ̀mù gbogbo yín. Ẹlẹ́ẹ̀kẹta, ásábà yẹn lórí náà.
هذا بيان للناس وهدى وموعظة للمتقين.
Nítorí burú jù ní kéèyàn sọ fún òun bẹ pẹ̀lú yín kó lọ́wọ́ á sọ̀ bẹ́ẹ̀ yín jẹ yín sùn. Níjọ́ tí ọ̀rọ̀ kàlífà Èkó ṣẹlẹ̀, gbogbo ayé ni mo sọ fún pé mi ò tẹ̀lé ní tẹ̀yàn. Ẹ sì gbé láwà ní fún mi, ẹni mi kí n gbé láwà ní oní ìlú yìí ló jẹ́ kí n fún Nasiru Salati. Èsì sọ̀pọ̀tì ẹ̀ ọ̀pẹ̀ tí kò kó èkú sọ̀pọ̀tì náà o. Àìdé nípa ní mú ni fọwọ́ bò dọ́là dọ̀tún làwọn láì ní sọ̀pọ̀tì ẹ̀. Àmọ́ tó wà mẹ́ bẹ́ẹ̀ bá béèrè àwọn tó ìwọ ló bá àwọn tí ó sọ pé ẹ pàfẹ́ ẹ̀dá jọ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló yé o ìmọ̀ ẹ̀fẹ́ fẹ́ máa ṣèpèlè o. Àdìbàtẹ wá yẹ̀ yìí náà, mo ti gbọ́ ìwé yín ṣàlàyé ọ̀rọ̀ rẹ̀ ìbínú. Àdìbàtẹ wá yẹ̀ yìí kí àlífà ló gbọ́ ta láàárín àwọn pẹ̀lú Ọlọ́run, ṣé kò lóko tí wọ́n máa ń pè dẹ́ máa fi ṣe yẹ̀yẹ́? Bó bá yọ báyìí, ìgè lẹ́ ń pè, ìgè lẹ́ ń pè tẹ́ máa fi ṣe yẹ̀yẹ́ fẹ́ẹ́ bẹ́ẹ̀ kọ́ bá lànà tó láàárín ẹ̀ka sí i.
هذا بيان للناس وهدى وموعظة للمتقين.
Ẹlẹ́kẹ̀rin bẹ́ẹ̀, ẹlẹ́kẹ̀rin, nígbà tí a ṣe mọ̀lúùdì Lagos State, ṣé mo lọ ni ìdébẹ̀? Wọ́n sì ní ọ pẹ́sidẹ̀ntì Nàìjíríà fún yín ní 20 million, gómìnà náà fún iye kan dọ́là ni wọ́n ló fi sá àwọn kan fúnra yín lọ́wọ́ bá mi lè ẹ̀ ń ṣèpèlè wọn ike gbogbo owó tí wọ́n pa ń bẹ̀ 200,000 lásán ni wọ́n fún yín, ibi wọn fi yín ṣe bísínẹ́sì. Èyí tó wá bà mí nínú jẹ́ jù yẹ́yẹ́, òun ni àbá ti ń sẹ́ǹdì ọ̀rọ̀ mi sẹ́ni pílásífọ̀mù káàkiri. Kọ́lá kò dùn nígbà wọn sọ pé wọ́n kú sọ̀rọ̀ gan ló ṣe àdìbàtà ìyàwó àdìbàtà láti ló sẹ́ǹdì ẹ̀ sí. Àwọn ọmọ mi wọn bẹ̀rù pé ṣé kìí pé mo tó sí ìyàwó àdìbàtà láti ló abẹ́ ìyàwó ewu. Adúgbò obìnrin ṣe kù ní tó yìí. Kọ̀wọ́ bàbá yìí sí. Bí ìbá obìnrin sẹ́ ìyàwó àdìbàtà láti ní wàá tó sí. Aláwọ̀ ìdè ṣe rí ibú. Ìgbà tó wá gbọ́ pé wọ́n ní mo ní káà nígbà má jẹ́ ìdájú sáwọn. Làwọn àgbèsè jẹ́ mílíọ̀nù. Àwọn tó wá bá nígbà bàbá tí ó kù èkí ẹsẹ̀ mú múlé. Ànífà Mọ̀kádà Mùsọ́lì yìí náà, òun wá sí wá sí. Òun á bú mi tán. Àwọn ọmọ wa sọ pé mi ló kú, àwọn kẹ́lẹ́ mi kọ́ ló kú. Kí kúkú sọ̀rọ̀. Àwọn tó bà mí ló dún bẹ́ẹ̀ ni pé Nẹ́sìn Sàlàfí wá pè ó sì lọ́dọ̀ rẹ̀ ni. Mọ̀kádà Mùsọ́lì, òṣèlú òṣèlú ọ̀dọ́ ọ̀rọ̀ ọlọ́ọ̀rẹ́ òṣèlú ọba lọ́wọ́ sẹ́sìn ọlọ́wọ́ sọ́ni ọba kú ọba yẹyẹ. Èyí ò jẹ́ àbá mi ló jẹ́ ọmọ ìyá mi obìnrin tẹ́lẹ̀ yóò kọ́ ọmọ ìyá mi ni. Òun náà wá pé Mọ̀kádà Mùsọ́lì yìí náà yẹ ìyá náà sí. Ọmọ àìtẹ́ nípa ní kò kí ní bọ̀rọ̀ pamọ́ sí. Bára àfi bá sílé wọ̀ wọ́n sọ pé kò sọ́nà ńlẹ̀ ni ẹ̀dá àdúgbò rẹ̀ yóò kólé òtún kọjá. Òun náà wá pé Mọ̀kádà Mùsọ́lì yìí náà. Wọ́n lọ sọ ohun tó bá lára ṣe bọ̀dá kò kú wà dáadáa. Bó ṣe yẹyẹ rẹ̀ kó dójú tì í. Tọ́lọ̀ ò bá dójú tì í sẹ́ni dójú tì í. Kò wá sílé yẹn sí tó báyìí nípa náà rẹ̀ lákùn ẹ máa kọ́ ẹ máa kọ́ tì í lákùn. Dìlálà kò dẹ́rù làfíyà àlùwàdìyà wọ́n dìlálà kò làfíyà àlùwàdìyà gbogbo ẹ̀ lèmi náà kí romantic. Èmi ò ti sọ̀rọ̀ báyìí. Àmọ́ àwọn fi kó pé kí n má fèsì. Èpè yìí pọ̀. Kọ́dà àwọn tó dọ̀rọ̀ ẹ̀mí ẹ̀mí kò dọ́dọ̀ mi kò kó lọ rẹ̀. Wàláhì làásì.
Èyí ọ̀sán wa tó báyìí tó ní lọ́tà lórí bàbá rẹ̀. Bóyá ọ̀sán sọ báwọn ọmọ gbàgbé láwọn kan gbọdọ̀ fún náà tí wọ́n á pè lẹ́yìn pé ó ṣeun àti sọ fún bọ̀dá ìjọba ṣe ṣe fún ẹ ṣe fún wa. Lọ́wọ́ á sọ fún àwọn ọmọ mi rà ẹni tí ń sọ̀rọ̀ bí bàbá rẹ̀ bá bí wèé nínú ọmọ kò ní sọ pé kó jẹ ẹ̀ kó sọ bọ̀dá rẹ̀ tó ní lárí bì yìí. Á sábà yà ló lè ná.
هذا بيان للناس وهدى وموعظة للمتقين.
Ẹ wá ní ẹni ẹni àti òjò wá mòlúdi lálẹ́ tó bá wá mòlúdi lálẹ́ ni àbájẹjú rẹ̀ ijó òde wá mòlúdi alẹ́ máa ní àfa ǹdání lọ́rin kì í sáré yìí ní sọ. Èyí tí mo sì wá lẹ́kọ̀ọ́ náà ń lò níyì tèkó tọdún tó lọ èmi kọ́ ni ẹkú tilẹ̀ fi máa ní tẹ́ ń ṣépè fún mi. Ó sì di dọ́kẹ́ta bàbá sàlá títí wá bá mi. Wọ́n sì ń ṣépè ibi wà láì ní kọ́ làwọn ń bá wí. Wọ́n tún láwọn àbúrò lẹ́yìn nìkan làwọn ń bá wí. Ẹ wá sọ àwọn àbúrò òun náà sọ wọ́n dọ̀ ara wọn kò kíra wọn mọ́ni. Bí sàgá ṣe tó tó jọ́mọ̀ mi ṣé ó sàgá ọmọ ìyá wa gbogbo. Ó ní yọdún àfi kíra wa nítorí tí àtẹ̀lẹ́ tó kíra wa padà ní. Nítorí tí ẹ ń kó wa síra wa, ẹ pè mí pẹ̀lú rẹ̀ kí ibùsùn wa títí tán, ẹ tún pa àwọn ọmọ kéékèèké lẹ́yìn náà síra wa. Ọlọ́run kó là wá lọ́wọ́ ẹni tí ń ṣe ẹni tí sì ń gbani. Mo wá wọ́de, mo wá sí òde ìwọ́de nílọrin. Bí báyìí ti dé wọ́de, èmi máa wọlé tẹ́lẹ̀. Àmọ́ lásìkò bàbá wa, bàbá àdínní ọba Sìrú ni mo wọlé. Àwọn àgbàlagbà ní gbọdọ̀ fún wa ṣàdúrà tán. Làwọn ìbá sọ pé ó kú gbọdọ̀ kú, ó kú gbọdọ̀ kù. Bàbá wa bàbá náà wọ́n fi takú wá ní. Wọ́n á ní à ọmọ wọn yìí náà ni. Lọ́ba Sìrú wa ní à ò ní sọ̀rọ̀ o. Àwọn bàbá rẹ̀ ti sọ̀rọ̀. Alájọ bàbá ọlọ́rin kò ní ẹ bá ṣe ṣé wù.
والله يعصمك من الناس، لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ọba àlọ́rin tòní wá ní á ẹni kì í sọ fọ́mọ rẹ fẹ́ fèrè tán lẹ́nu ẹjọ́ sọ̀rọ̀ lọ́nà bá fẹ́ lòmí dédédé. Mo bá ní bí 40 ọdún kọjá díẹ̀ tí wọ́n kó wa wọ́n àwọn àgbàlagbà tẹ́yìn náà tara wọn jáde ọba sórúkọ̀ lẹ́yìn. Orin tí ṣé wà láwọn ní a máa wí dọ́là ní pé làtà sun bí ó yá rọ̀bà náà wọ́n sànà. Lìfọ́dílé làásìrì wàá bùkà lànà bí máa lè dè ká èrè làánà mílẹ̀ sí yàgòló bìnnà bẹ̀rẹ̀ kó láwọn sànà kí n má fọ̀rọ̀ gùn. Mo wá ní bàbá ṣe aláwọ̀ ní káwọn sọ pé tẹ̀kísù máa dáadáa sùlù gàmbàrí àbíra àti lọ èkó dé ìtàlá àná.
تعيش على دار زول كافرين أمير إلهي
Mo bá wí bẹ́ẹ̀ nínú bàbá ọba sùúrù bá tó pé á ọmọ yìí ìlẹ́pọ̀ mọ̀ọ́rọ́ sọ báyìí. Wọ́n bá pọ̀ bá pọ̀ bá fún mi ní owó ọba àlọ́ ní bá tó jẹ́ fún mi ìṣẹ́jú 5 ni. Ṣé báwo rẹ̀ bínú sí pé gbọdọ̀ fún ló gba yìí nínú ilé ọba àlọ́ ni yóò jẹ́ wọlé mọ́lá tó dún kẹrin yìí. Làbí tòkó sí ilé wájú ìdá ilé mọ́gàdí ìdá bẹ̀rẹ̀ àwọn ìjòkó. Mo sì wá bẹ̀ lọ́dún yìí náà mo jòkó èmi àtọ̀rẹ́ mi ṣàbẹ̀wò àbí sàrà ní l'Àbújá àti mọ̀lá ṣàbẹ̀ láì ọlọ́run tó ń sàrà sàmì òlùwà yìí sí. Sẹ́lẹ̀ tó ń sọ káàkiri pé iná àjọ rí ọlé àjẹ́ rí lọ́ba bàbá rí lọ́ba ní àbálù. Àyíwá sọ fẹ́ yìí pé ẹ fúláyì rẹ̀ o. Wàhálà ìwé yẹn bá fọ́ ọkàn ní kókó bá sọ ẹni kì í sọ ẹni ọmọ àlè ní. Ó lù mí. Taniọ́ ìdí eléyìí. Ṣé wàá rí ìgbà tá a fẹ́ ṣèyàwó àkọ́bí mi lọ́kùnrin tó láti ṣe kan kọjá lọ́dún 12 ká tó ṣe ìta sí ìgbòho èyí tá a sọ lóko àfáwọn àgbà tí ó kọ̀ ní bàlá. Kó tó wá dìgbà wọn, bàbá wa ìmọ̀ọ́mọ́ àgbà wa wá sẹ́kọ̀ọ́, wọ́n wá ṣàtúnṣe láàrin mi pẹ̀lú ọmọ ìyá mi wà lálẹ́ rẹ̀ kí wọ́n àṣírà. Ọ̀rọ̀ náà sì tán. Wọ́n là ń jọ tá a lọ ọ̀dọ̀ sẹ́wọ̀n Suleiman bá a ṣe kó mẹ́ẹ̀ adarí sí adésọ̀kan ni lọ́dọ̀ àwọn ìyá wa. Inú màmá dùn, wọ́n sì bọ́ọ̀lù láti rí bẹ́ẹ̀ wọ́n jòkó lẹ́lẹ̀. Àdúrà láwù. Ah! Ó tún wọnú lẹ́yìn padà.
Níwọ̀n tá àrẹ yìí kà fi wọ́ bí wọ́n ṣe dùn. Màmá ń sunkún ni màmá wa tó bí rẹ̀ kí n làṣà. Bẹ́ẹ̀ náà wá ní ìyá tèmi náà sunkún lé. Torí pé ọ̀rọ̀ tí ṣẹlẹ̀ yóò yẹ lómi. Ìwà parí rẹ̀ síbi tó yẹ yé lónìí. Màmá náà sunkún. Ṣé nígbà mo lọ́dọ̀ rẹ̀ kí ìbù náà tí mo lọ lè kí? Ṣé bí náà tún sọ ní pé káàsì náà láwọn tó wọ́ ara rẹ̀ lẹ́ẹ̀lẹ́rẹ̀ kejì? Ẹ̀yin náà là ń sọ fáwọn èèyàn pé kí mo wá lọ bẹ̀. Ó ti fẹ́ lọ lé wọ́ ara rẹ̀ lẹ́ẹ̀lẹ́rẹ̀ kejì pé ànábì ní kò tọ́ kéjì ó sọ mùsùlùmí kan nù òun kan náà lẹ́ẹ̀mejì. Nítorí sọ lákòókò tí ó gbé kí ni tó wá lọ. Nàkíbu wá wá bí ìyàwó ọmọ mi. Ó sì wá tẹ́yẹ́yẹ́ àjọṣe wòlímà ni, àjọṣe ìsẹ́fà ni, àjọjò kó bá àjọjọ tó ni. Kí ló tún kù? Ọlọ́run á gun ìyàwó náà lọ́mọ.
Alhamdulillah.
Mo wá jòkó pẹ̀lú àwọn ọmọ ìyá mi àtàwọn bàbá mi àtàwọn tó ń sàláàtì. Mo wá ní kò ìjẹ́ fi mọ̀ pé ọ̀rọ̀ yìí tán lẹ́nu èmi yányá lẹ́kìbù gẹ́gẹ́ mo fẹ́ kó wá sí wá sí. Àwa sọ nínú ilé ọ̀dọ̀ mi nílọrin ní sáìtì. Wọ́n wá pé tẹ̀lé ẹni ọlọ́wọ̀n òjò pé bọ́ọ̀lù. Àyè tó yẹ wọn ló pè pé ìwọ́n bàbá ọmọ. Làtí wọn tó kẹrin àdìgbò tó ìwà fìfọ́n náà sọ sí ni pé lẹ́kìbù lọ́wọ́ wà nínú ìgbà kan lọ́wọ́ òun ò lè láǹfààní àti wá o. Ìwà láì tó lè wá náà bó bá rí bẹ́ẹ̀ ẹja ń búgbé mo ní kò ṣe tó jọ àfẹ́ búgbé. Ìdí òsì dá fẹ́ ó nídìí wọ́n làwọn lè fẹ́ lòmíì. Àmọ́ òun èmi ò fẹ́ kó wá sọ̀rọ̀ lọ́dọ̀ mi. Kò sọ bẹ́ẹ̀ àìpé nígbà ní mo ní fọwọ́ kò. Lẹ́kìbò bínú èmi náà bínú ó tún wá díjọ́ kó ma láṣùbà lọ́mọ mi kọ́ ní mo bá jí wá bá mi gbé kò owó rà láti fẹ́ ní sí o ₦50,000. Lẹ́kìbò làṣàlámì ló sẹ́ndì ẹ̀ sí òkú wọ́n máa nu. Mo lè sọ fún òkú rẹ̀ bá ọ̀rọ̀ lẹ́kìbò tó sẹ́ndì owó sí ọmọ rẹ̀. Kílẹ̀ ń wá ká dọ̀tá sí, kílẹ̀ ń wá ká máa jà sí. Àwa ṣe gbogbo eléyìí wọn lọ, bàbá wa kú. Nígbà bàbá kú, àwọn èèyàn kí ni, àwọn èèyàn wá. Ó dàbí ìgbà ẹ̀kọ́ bá ló kú ni. Sẹ́mi ni àbọ́lọ́ àlùbáríkà yìí máa gbogbo àwọn àgbàlagbà ni. Èmi ò kúrọ́ mọ́yà. Mo wá sọ fún àwọn àlùsọ́ọ̀lì yìí ẹ̀múra. Mo mà rẹ́ mà lónìí, àbá Adáhùn sàlá tirẹ̀ kí Ibrahim ó ti kí mi nísìnyí, ọlọ́run ọmọ ọdún náà. Àmọ́ pè mí tó kí mi o, ibi ẹ̀pẹ̀lẹ́ ti bàbá kọ́ lòun náà bá wá. Mo ní wàláhì gbogbo tó sì wà lẹ́nu yẹn gbogbo ti ṣe bá ti ṣe pẹ̀lú ara wa, ó lè tẹ́lẹ̀ lè yìí. A sì pín bọ́gáàmù. Èmi mo kọ́kọ́ mẹ́sàn-án rẹ̀ Nàkíbù Àsìláfì. Wọ́n sì náà kò sí ilé wà ní Túbà, wọ́n lọ sí ọ̀dọ̀ àwọn nílẹ̀ Málì lọ́dọ̀ àwọn bámbá. Ètò fàábà fi fún Nàkíbù ní bọ́gáàmù ni. Mo fi kí wọ́n gbọ́ wájú lọ sí òkúta fún wọn lẹ́jọ́ kan. Ọ̀tẹ̀ ti wá, àwọn mìíràn ti wá. Adájọ́ tí Nàkíbù dé, bẹ́ẹ̀ bá mọ̀ fẹ́ fi pamọ́ kó mẹ́rin ó máa wá. Wàláhù yà lámù ní mùsùlùmí àmì ní mùsùlùmí. Ẹni tí ń bá ajá àtẹni tí ń tún sí ọlọ́run mà. Bí wọ́n ṣe dé wàrà tí wọ́n ń kí bẹ́ẹ̀ káàbọ̀ káàbọ̀ kúrè. Bẹ́ẹ̀ni káàbọ̀ lè bá nínú àwọn tó jẹ́ tiwa náà. Tá a fọkàn sí táwọn tá a fọkàn balẹ̀ sí ó tó nǹkan sí. Lórí àá tọ̀ ń yẹ lọ gbọdọ̀ fún torí ìlú lu wọn lù yìí o. Tọ̀ àwọn èèyàn yìí tí bàbá rẹ̀ kú yìí nìsín. Tí tó bá lọ sí pankẹ́rẹ́ kọ́ ni wọ́n lù yín báyìí. Lẹ́kí butu wá wá pẹ̀lú bẹ́ẹ̀ náà. Ebi wọn fẹ́ sọ̀kalẹ̀ sí méjì ni kí wọ́n sọ wá sí láàrin ìṣẹ́jú 10 kẹyọ̀ náà mi. Òun ni pé bàbá tó bí ìyá mi, òun ni wọ́n ń pè lábẹ́rẹ́ kábírì dásàsà tí jẹ́ ló pè ní bàámi Kánò tó gbọ́dọ̀ fún pé Kánò. Òun ló sì mú àfáǹdá lọ́ọ̀lẹ́ gbọ́ lọ́dọ̀ sí wa bàkàtì. Wọ́n pè ní sàṣà àbẹ̀rẹ̀ kábírì ìdásàsà bàbá Òṣogbo òun náà bàámi Kánò. Ìyá tó wá bí wọ̀lá náà Asadu Usud àti Nàkíbù Asraf àti ìyá wa wọ̀lá lọ́sẹ̀wò sáàsìlì àti ìyá Amiru Jésì, òun ni wọ́n pè wọ́n ní ìyá Sẹ́wù àti bàbá òun, ìyá kan bàbá kan ló bí wọn. Kí ẹ má bá fi kára wá sí, ìyá kan bàbá kan ló bí Bàbá tó bí ìyá mi, ó gbọ́sẹ̀, àti bàbá tó bí ìyá Nàkí, ìyá tó bí Nàkí Rasrafi àná àti Asábìrì Òsúlì àti ìyá wa Sọ̀gbọ̀n Lálẹ́sọ̀ Òsàbìrì àti ìyá mi Rùjẹ́sà, àwọn yòókù wọn, ìyá kan bàbá kan pẹ̀lú bàbá tó bí ìyá mi. Ìyá mi wá ń sunkún ìtòlẹ́sọ̀ alọ̀rọ̀ sí mi. Ìpè á ìjà tí àwọn kan wá ní ọmọ ọmọ sàṣà tèmi jọmọ rẹ̀ yìí tèmi bẹ láyé tí jẹ́ bàbá Òṣogbo kí wọ́n lọ pẹ̀lú ọmọ ọmọ ìyá Sẹ́wù ni wọ́n ń jà tó wọn bá kú kí òun fi jẹ́ bàbá wọn bàbá ọkọ̀ wọn lè bá tọ́lá rí bẹ́ẹ̀.
هذا بيان للناس وهدى وموعظة للمتقين ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم.
Ìyá tó bí mi wá sọ pé tó ń bá kú àtẹ̀bí àtẹ̀lẹ̀ kí wà gbọdọ̀ débi kú.
وأنتم الأعلون إن كنتم مؤمنين.
Ẹsẹ̀ sí sí àwọn ọ̀rọ̀ èyí ní Ọlọ́run o.
وأنتم الأعلون إن كنتم مؤمنين.
Ẹsẹ̀ ti bẹ̀rù Ọlọ́run. Bẹ̀rù Ọlọ́run yìí ló pàdé pẹ̀lú Ọlọ́run. Débi pé mo ṣàdúrà fún àníbàbò ìdí pé ẹni ó bá ló kú ló kú tirẹ̀tirẹ̀. Sẹ́mi ò sí ìwòran sàláàtì. Bí àsọ̀rọ̀ ẹ̀ nìkan, ó ní sẹ́ ẹni tó gbé lọ sí platform ní sọ́wọ́n fẹ́ kó kú ni. Bí mo ti wá tọrọ òun náà, ó tọrọ fún ẹ̀kí ìgbà àṣìláṣẹ ló bá ní kó kú, ó tọ̀ wọ́n kú tirẹ̀tirẹ̀. Wọ́n dà nígbà tẹ ìyẹ̀wò náà, ẹni ó bá ní ó kú, ó tọ̀ wọ́n kú tirẹ̀tirẹ̀. Àdìbà fún ìdíìnì, ẹni ó bá ní ó kú, ó tọ̀ wọ́n kú tirẹ̀tirẹ̀. Ẹni ó bá ní kí Ibrahim náà gbọdọ̀ tó kú, ó kọ̀ wọ́n kú tirẹ̀tirẹ̀. Òun làlàyé tí mo fẹ́ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ kì lọ ni. Ẹ tún fún èyí náà ká ẹ tún gbé lọ sí píláfọ́ọ̀mù ló bá wù yẹn gbé lọ. Bẹ́ẹ̀ yóò bá jẹ ìdè kò ní kúkú. Ọlọ́run ní tẹ́tẹ́ mi ṣe yìí ní táwọn àgbàlagbà ṣe kó má bàjẹ́ ni. Èsì tó do mùnàbìkì ìgbà ọ̀pọ̀ lọ́dẹ̀ nìkan. Àbẹ́pẹ́lẹ́ ní pé bẹ́ẹ̀ yóò rẹ̀ lẹ́ ń bá péjọ tẹ́ ń ṣe pèlè ní tẹ́ ń fà sí mi. Á pàdé pẹ̀lú Ọlọ́run, àfáà ló sì dá láàrin àwa pẹ̀lú yín. Ètò rẹ̀ sọ ni. Àwọn sọ̀tẹ̀ ńlá yìí.